Ẹ kúrọ̀lẹ́. Ìròyìn ilẹ̀ Yorùbá ló ń dé sójú ìwòran yín ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Ṣáájú, ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn rọ́wọ́ tó babaláwo kan àti àwọn afurasí 13 mìíràn ní ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Èkó ṣe àfihàn àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 22 fún ètò ìbúra fún gómìnà Sanwó-Olú. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gá àgbà ètò ìpolongo ìbò fún gómìnà Adeleke ó di alága ẹgbẹ́ òṣèlú PDP. Ní ìpínlẹ̀ Èkìtì, Ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkìtì ṣe ìlérí àtìlẹ́yìn fún àwọn ọlọ́pàá láti kojú ìjà sí ìwà ọ̀daràn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ilẹ̀ Yorùbá yóò máa dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín láìpẹ́. Ẹ káàbọ̀ padà. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Ẹ gbọ́ ìròyìn ilẹ̀ Yorùbá náà lẹ́kùnrẹ́rẹ́. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn lánàá ọjọ́rú Wednesday ni wọ́n ti rọ́wọ́ tó babaláwo kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìfàsọjí Àyàngbẹ̀san, eléyìí tó fẹ́ fún àwọn ọlọ́pàá tó wà ní agbègbè Ìjẹ̀bú Òde ní owó tó jẹ́ mílíọ̀nù 1 náírà, ₦1 million, gẹ́gẹ́ bí owó mẹ́numọ́ kí wọ́n lè yọ̀ǹda rẹ̀ láti máa lọ lálàáfíà. Ìfàsọjí Àyàngbẹ̀san ló jẹ́ ọ̀kan lára àwọn afurasí 14 kan tí wọ́n mú gẹ́gẹ́ bí ọ̀daràn tí ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn Ọlánrewájú Ọládìméjì tó léwájú àwọn ọlọ́pàá náà ní àgọ́ ọlọ́pàá tó wà ní Eléwéran nílùú Abẹ́òkúta tí ṣe olóòlù ìpínlẹ̀ Ògùn. Nígbà tí Ọládìméjì ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ṣe lálàyé wípé babaláwo tó ń jẹ́ Ifásọjí yìí ló ṣe ikú pa arábìnrin kan eléyìí tí orúkọ tiẹ̀ tó ń jẹ́ Oyíndàmọ́lá Adéyẹmí, léyìí tí Ifásọjí tó gé ẹsẹ̀ Oyíndàmọ́lá méjèèjì sọ́dọ̀ fún lílò, tó fẹ́ ta tó ń gbìyànjú láti ta àwọn ẹ̀yà ara rẹ̀ tó kù fún àwọn ẹlòmíì fún ètùtù ọlà nínú oṣù kẹrin ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ṣùgbọ́n nígbà tí Fásọjí tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀, ó ní òun ò mọ nǹkan kan nípa ṣíṣe ikú pa arábìnrin Oyíndàmọ́lá yìí o. Ó ní níṣe ni òun kàn ra àwọn ẹsẹ̀ méjèèjì náà ní 20,000 náírà, ₦20,000. Ìjọba ìpínlẹ̀ Èkó sọ pé òun ti yan àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 22, 22 member inauguration committee, fún ètò ìṣèbúra fún gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú àti igbákejì rẹ̀ Kadri Hamzat. Nínú ọ̀rọ̀ tí alábòjútó fún ọ̀rọ̀ ìfitónilétí àti ètò gbígbé ìgbésẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Gbẹ́ngà Ọmọ́tọ̀ṣọ́, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ìgbìmọ̀ yìí ni wọ́n máa ṣe àbójútó ètò ìbúra fún gómìnà ìpínlẹ̀ Èkó àti igbákejì rẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà yìí. Ọmọ́tọ̀ṣọ́ jẹ́ kó di mímọ̀ pé àwọn ìgbìmọ̀, Ọmọ́tọ̀ṣọ́ sọ pé ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ fún gómìnà Sanwó-Olú, ìyẹn ọ̀gbẹ́ni Táyọ̀ Àyìndé, ní alága àwọn ìgbìmọ̀ náà, nígbà tí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkó náà, ìyẹn arábìnrin Saidat Ọládùnjoyè, tó jẹ́ igbákejì alága ìgbìmọ̀ ọ̀hún. Ó tún tẹ̀síwájú wípé àwọn ìgbìmọ̀ yìí yóò tún ṣiṣẹ́ lórí yíyan àwọn ìgbìmọ̀ kan náà lábẹ́nú láti ṣiṣẹ́ pọ̀ fún ètò ìbúra yìí bákan náà, léyìí tí àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 22 yìí tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n yàn wọ́n. Ìjọba ìpínlẹ̀ Èkó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó láti ṣe àtúnkọ́ àwọn ilé ìgbé ọlọ́pàá tó jẹ́ 25 ní ìpínlẹ̀ Èkó náà, látàrí ipò tí àwọn ilé ìgbé àwọn ọlọ́pàá náà tí wọ́n wà. Nígbà tí ẹni tó jẹ́ alukoro àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá ọjọ́rú Wednesday, ó jẹ́ kó di mímọ̀ pé ó ṣe kókó, ó ṣe pàtàkì fún àwọn ọlọ́pàá.
Láti máa gbé ilé tó dára. Eléyìí ni nǹkan tí ọ̀gá ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣe àbójúwò rẹ̀, ìyẹn Usman Alkali Baba. Adéjọbí mẹ́nubà lára àwọn ibi tí àwọn ilé ìgbé àwọn ọlọ́pàá náà, eléyìí tá a mọ̀ sí báràkì, tí wọ́n máa wà. Lára àwọn ibi ìgbé náà ní Adékúnlé, Àgègè, Aláùsá, Area F, Bar Beach, Bourdillon, Fálọmọ, Federal Highway Patrol, Ìjọra àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Adéjọbí tẹ̀síwájú wípé àwọn ọlọ́pàá tí wọ́n ń gbé ní àwọn agbègbè wọ̀nyí ni wọn yóò sì gba àwọn owó kan náà o láti lọ́ọ́ fi ṣìfi wá àwọn ilé kan yá láti máa gbé fún ọdún 2 títí tí kíkọ́ ilé ìgbé àwọn ọlọ́pàá náà yóò fi parí. Ìròyìn ilẹ̀ Yorùbá náà ló sì ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́yín ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ẹni tí ó jẹ́ ọ̀gá àgbà ètò ìpolongo ìbò fún gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìyẹn Ọ̀gbẹ́ni Sunday Bísí, ni wọ́n ti yàn báyìí gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party nípínlẹ̀ Ọ̀ṣun. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tó jẹ́ ọ̀gá àgbà ètò ìpolongo ìbò fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Sunday Bísí, ni wọ́n ti yàn gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ní ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí. Bísí náà ló ti fi ìgbà kan rí jẹ́ alága ẹgbẹ́ òṣèlú náà nígbà kan rí, nígbà tí wọ́n tún wá yàn báyìí ní àná ọjọ́rú Wednesday léyìí tí ó wáyé ní ìlú Òṣogbo ní pápá ìṣeré Òṣogbo tó lánàá ọjọ́rú Wednesday, léyìí tó jẹ́ pé Bísí ló gba ìṣèjọba gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú PDP kúrò lọ́wọ́ ẹni tí òun jẹ́ Akíndélé Adékúnlé, léyìí tí wọ́n sì ti búra fún un wípé kí ó sì máa ṣiṣẹ́ lọ ná báyìí. Ìròyìn ilẹ̀ Yorùbá ṣì ń tẹ̀síwájú. Ìjọba ìpínlẹ̀ Èkìtì léyìí tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkìtì tí wọ́n ti ṣe ìbúra àti ìmúdánilójú báyìí wípé àwọn ti ṣetán láti máa ṣe àtìlẹ́yìn tó gbópọn fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkìtì náà láti lè máa kọjú ìjà sí àwọn ìwà ọ̀daràn tàbí ìwà arúfin eléyìí tí àwọn èèyàn tí wọ́n fẹ́ máa hù níwà. Ẹni tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ náà, ìyẹn Right Honourable Olúbùnmi Adélùgbà, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ nígbà tó ń ṣe ìtẹ́wọ́gbà ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ Èkìtì ọ̀hún, eléyìí tó orúkọ tiẹ̀ tó ń jẹ́ Ọ̀gbẹ́ni Dáre Ògúndáre, léyìí tó ṣe àbẹ̀wò sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkìtì ọ̀hún. Ẹni tó jẹ́ olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkìtì ọ̀hún, ó wá rọ ọ̀gá ọlọ́pàá ọ̀hún láti rí i dájú pé àtòun àti àwọn ikọ̀ rẹ̀ wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ bó ṣe yẹ kí wọ́n ṣe é. Ká tó kúrò ní ìròyìn ilẹ̀ Yorùbá, ẹ tẹ́tí gbọ́ àwọn kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn rọ́wọ́ tó babaláwo kan àti àwọn afurasí 13 mìíràn ní ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Èkó ṣe àfihàn àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 22 fún ètò ìbúra gómìnà Sanwó-Olú. Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ọ̀gá àgbà ètò ìpolongo ìbò fún gómìnà Adeleke ó di alága ẹgbẹ́ òṣèlú PDP. Ní ìpínlẹ̀ Èkìtì, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ Èkìtì ṣe ìlérí àtìlẹ́yìn fún àwọn ọlọ́pàá láti kojú ìjà sí ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Èkìtì náà. Ẹ ṣeun bí ẹ ti ń nífẹ̀ẹ́ sí wa ní ìkànnì Àlìyámóyé TV and Radio tẹ́ ń gbọ́ wa ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé, kárí oko, Lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ máa bá wa pín. Ẹ ní nǹkan tẹ́ ẹ fẹ́ mọ̀ sí nípa ìkànnì Àlìyámúyé TV and Radio, ẹ kàn sí wa lójú àwọn òpó ìkànsíra ẹni wa gbogbo. Lójú òpó Facebook, ẹ rí wa ń bẹ̀, YouTube, Instagram, Twitter. Bẹ́ẹ̀ bá ti tẹ Àlìyámúyé TV Radio, kedere báyìí náà lẹ́ẹ̀ máa rí wa wò. Ẹ ṣeun o bẹ́ẹ̀ tí nífẹ̀ẹ́ wa níkànnì yìí. Adéwálé Elégbèdé lórúkọ èmi tí mo mú ìròyìn náà wá fún yín. Olúwafisáyọ̀mí Àjíbọ́lá pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Abidat Tawhid ni wọ́n ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún. Títí ìgbà míì tá ò tún fi máa pàdé, ire àtayọ̀.